Ṣé lóòótọ́ ni adẹ́rìn-ín-pọ̀ṣónú Mr Macaroni múra ìgbéyàwó? Lára ohun tí àwọn èèyàn ń sọ nípa rẹ̀ jùlọ lórí ayélujára ni àwọn fọ́tò tí adẹ́rìn-ín-pọ̀ṣónú ní Débọ̀ Adébáyọ̀, tí ọ̀pọ̀ mọ̀ sí Mr Macaroni, fi sójú òpó Instagram àti Facebook rẹ̀ ní ọjọ́ Ajé, ogúnjọ́ oṣù karùn-ún ọdún 2024 yìí. Mr Macaroni fọ́tò tó ṣàfihàn bí ó ṣe dì mọ́ arẹwà obìnrin kan pẹ́kípẹ́kí pẹ̀lú ẹ̀rín lẹ́nu àwọn méjèèjì sójú òpó ayélujára rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Mr Macaroni kò kọ nǹkan kan sórí àwọn fọ́tò náà, ọ̀pọ̀ ló ti ń sọ pé àfàìmọ̀ kó má jẹ́ pé ó ti ń múra ìgbéyàwó. Kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí Mr Macaroni yóò fi irú fọ́tò yìí léde lójú òpó ayélujára rẹ̀. Tí ẹ ò bá gbàgbé, Mr Macaroni fi fọ́tò ara rẹ̀ àti obìnrin kan tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, ìyẹn Mọ́mì Wá, nínú eré sójú òpó ayélujára rẹ̀ ní ọdún 2022. Kódà, ọ̀pọ̀ ní fọ́tò ọ̀hún ní ṣe pẹ̀lú pé àwọn méjèèjì múra ìgbéyàwó. Àwọn mìíràn nínú àwọn fọ́tò náà jẹ́ fọ́tò tí Mr Macaroni àti Mọ́mì Wá ti wọ aṣọ ìgbéyàwó. Èyí gan ló jẹ́ kí ọ̀pọ̀ èèyàn rò pé ìgbéyàwó fẹ́ wáyé láàárín àwọn méjèèjì. Àmọ́ ṣá o, Mr Macaroni padà ṣàlàyé pé kò sí ohun tó jọ pé òun fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú.